Lórí ìṣẹ̀lẹ̀ èyí tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú lẹ́nujọ́ mẹ́ta yìí, tìlú Ìbàdàn, tàbújá, tànàmbra, èyí tó kàn tẹ̀ wá involve Alhaji Hamzat Oríyọmí àtolórí Naomi, Dr. Lamike náà mọ̀ ti jáde. Dr. Lamike náà tó sọ̀rọ̀ o. Now, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí perspective tibi tí Dr. Lamike tún fi gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, ó tún yàtọ̀ o, ó tún yàtọ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹja tún jọ gbọ́ ohun tí Dr. Lamike tún sọ lórí ọ̀rọ̀ yìí. Alhaji Hamzat Oríyọmí àti olórí Naomi, ojú wo tún ni Dr. Lamike làwọn náà tó fi wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Ẹ bá ti rí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sàlájì Oríyọmí Hamzat. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn kan ni wọ́n ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí olórí Naomi. Tá a wá ló yẹ ká dá lẹ́bi? Ojú wo ni Dr. Lamike tó fi wò ó? Kí làwọn sọ nípa ẹ̀? Ẹ dẹ̀ mọ́ Dr. Lamike, ọ̀nà táwọn tó gbé tiwọn gbà, báwọn tó ṣe ronú lórí eléyìí, ó tún yàtọ̀. Torí ẹ̀, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ káàkiri gbogbo kíbi tẹ́ ti ń wò wá. Ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yìí wọlé ká tún jọ wò ó, torí ìrònú ti Dr. Lamike ó tún yàtọ̀ sí gbogbo aspect ibi tí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ sí tẹ́lẹ̀. Ìdí gan rèé tí mo ṣe gbé fọ́nrán yìí wá wípé ẹ̀já tún jọ wo eléyìí, ká tún jọ gbọ́rọ̀ yìí, torí bóníkálukú ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ilé ayé rèé bí ìlú gángan sì ni, yóò kọjú sáwọn kan, yóò sì kọ̀yìn sáwọn kan. Ṣùgbọ́n ojú wo ló kọ sẹ́yìn, ojú wo ló kọ sí Dr. Lamike? Ẹ̀já jọ wò, káwájọ mọ́ comment. Bàbá ṣẹ̀ṣẹ̀ ń wò náà, ẹ̀já ṣí àìpẹ́ láwọn ẹlòmíì, torí oríṣiríṣi ọ̀rọ̀ la ti gbọ́ o, oríṣiríṣi èrò làwọn èèyàn ti fi hàn o lórí ọ̀rọ̀ yìí. Dr. Lamike, mo gbósùbà káre fún yín lórí eléyìí. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ ń gbé fọ́nrán yẹn sí kí ẹ wá gbọ́n tí Dr. Lamike táwọn náà sọ. Fọ́nrán òun rè òun rè.
Oríyọmí Òkìkí ọmọ Amusa, àmì wo ni? Yes, this too shall pass away. Relax and don't be disturbed. As long as you don't know anything and you don't have anything to do with this, you are going to come out unscathed. Nothing will happen to you. Kò sí nǹkan kan tí ó ṣe yín. Fíní ladìyẹ ń toko èmi mọ́ bọ̀, ẹ̀ ń padà bọ̀ ńlé. Ẹni tí ò jẹ gbì kì í kú gbì. Olórí Naomi, I will say the same thing to you. If you know nothing about this, yes, this is just a trial. You will come out triumphantly. Nothing will happen to you. Now, fún gbogbo ẹ̀yin olùgbọ́ mi, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ farabalẹ̀. Mo ní láti ṣe bí mo ṣe ṣe yẹn nítorí tí mi bá ṣe bẹ́ẹ̀, á rí wèrè kan tí ó jáde tí ó lóun fẹ́ wá bú mi, tí ó ní ṣèbí ó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ara àwọn ẹ̀gbọ́n rẹ̀ lóríyọmí Hamzat, ara àwọn tó ń wá àwòkọ́ṣe wọn nìyẹn. So mo ní láti ṣe bí mo ṣe ṣe yẹn, bí mo ṣe máa ń ṣe fún other people náà ni mo ṣe ṣe fún wọn yẹn, tí ò sí pé mo jayò pa àbí mo sá pamọ́ síbi kankan. Èmi o, lórí ọ̀rọ̀ yìí, mi ò tí ì ní nǹkan kan sọ. Alhaji jẹ̀bi, ó jàre o, I don't want to talk about that because kò sóhun tó wù kí n fẹ́ sọ. Àwọn èèyàn ní kí lẹ fẹ́ kó sọ? Ṣèbọ́gà rẹ̀ ló pè é, ṣèbẹ́ni tó gbà fún ni, ṣèbẹ́ni tó ń pè lẹ́gbọ́n rẹ̀ tó sọ pé ara àwọn àpèjúwe tóun ń tẹ̀lé nìyẹn. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tá a kọ́ mi gẹ́gẹ́ bí ọmọ kékeré tó súnmọ́ àgbà, ọmọ ọ̀dọ̀ àgbà, ó ní mo ṣe pé gbólóhùn tí mo pè yẹn pé àmì wo ni. Òun sì ni mo ṣe pé gbólóhùn tí mo pè yẹn pé eré ọmọdé ni. Níwọ̀nba àgbà tí Oríyọmí Òkìkí ọmọ Amusa tí ò bá ti mọ nǹkan kan pa ohun tó ṣẹlẹ̀, ó ń padà bọ̀ nílé, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Níwọ̀nba ìgbà tí olórí Naomi tí ò bá ti mọ̀ dé ohun tó ṣẹlẹ̀, tí ò mọ nǹkan kan pa ẹ̀, ó ń padà bọ̀ nílé, àmì wo ni, kò sí nǹkan kan tí ó ṣe é. Ṣùgbọ́n kò bá dùn mọ́ mi nínú, inú mi ò bá dùn, ara mi ò bá yá gágá. Bá a ṣe ní àwọn èèyàn tó máa ń tọpinpin ìròyìn.
Tán máa ń tọpinpin ọ̀rọ̀, tán máa ń wádìí wúlẹ̀wúlẹ̀, tán máa ń túṣu désàlẹ̀ kòkò. Tá a bá lè ríru wọn tí wọ́n ó dìde, tí wọ́n wá lọ ṣèwádìí ọ̀rọ̀ yìí látilẹ̀ ilẹ̀ pẹ̀pẹ̀, bó o ló ṣe bẹ̀rẹ̀, báwo ni iṣu ṣe kú, tọ́bẹ̀ ṣe bẹ́. Ẹ gbàgbé pé Aláàjì jáde, wọ́n ti sọ̀rọ̀. Ẹ gbàgbé pé iléeṣẹ́ rédíò Àgídìgbo jáde, wọ́n sọ. Ó lè ṣe kó jẹ́ pé wọ́n ń roko sọ́dọ̀ ara wọn ni. Ó ṣeé ṣe pé wọ́n ń gbìyànjú àti dáàbò bo orúkọ wọn ni. Ẹ já gbàgbé gbogbo yẹn. Ẹ jẹ́ kí àwọn tí a ti mọ̀ tán máa ń tọpinpin ìṣẹ̀lẹ̀, tá a dẹ̀ mọ̀ pé orí òótọ́ náà máa ń dúró sí, ẹ jẹ́ kán wádìí ọ̀rọ̀ yìí dáadáa. Kán wá kó gbogbo àbọ̀ wọn, gbogbo ìwádìí wọn, ibi tó bá forí sọ, kán wá kó jáde, kán wá gbé sáyé, kán jẹ́ kí gbogbo wa gbọ́. Ṣùgbọ́n èmi ti sọ kinní kan fún wa tó dájú. Àwọn èèyàn tẹ́ ẹ mú mẹ́nu tẹ́ ẹ ń pariwo yìí, ẹbí ò sí lọ́wọ́ wọn. Nítorí pé kí ni? Àwọn olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú, àwọn adarí ìlú tí wọ́n náwọn ń ṣèlú, àwọn ni wọ́n jẹ̀bi ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀. Lọ́dọ̀ tèmi ni o, lójú tèmi fi wò ó. Tẹ́ bá ní kí n ṣáà wò ó, mo ti ń sọ lórí àwọn ètò kọ̀ọ̀kan tí mò ń pè wọlé sí. Ìlú tí ò bá ti sófin, kò sẹ́sẹ̀ ńbẹ̀. Ẹ lọ mú wá fún mi níbi tí wọ́n kọ sí nínú òfin orílẹ̀-èdè yẹn tó dẹ̀ fìdí múlẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣàmúlò ẹ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ayẹyẹ àbí tó bá fẹ́ ṣe àṣeyẹ, àwọn òfin tó dé rèé o, báyìí ni kẹ́ ẹ ṣe rìn o, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe o. Tí ì ṣe wípé wọ́n kàn fílẹ̀ pé kóníkálukú máa fọgbọ́n orí àti ọpọlọ kó máa fi ṣe ohun tó fẹ́ ṣe. Léléyìí tí ò rí bẹ́ẹ̀ láwọn ìlú tó dàgbà sókè. Mo sì rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ń jáde pé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó. Ẹ stop ẹ̀. Ó ń ṣẹlẹ̀. Tí tiẹ̀ tún ṣe pé wọ́n fẹ́ fún wọn ní nǹkan ọ̀fẹ́. Ó ń ṣẹlẹ̀. Ohun tí ò ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ kéékèèké kọ́ ló ṣẹlẹ̀ sí, àwọn àgbàlagbà ló ṣẹlẹ̀ sí. Títí wọn tiẹ̀ tún wá ṣe pé wọ́n fẹ́ fún wọn ní nǹkan ọ̀fẹ́. Go online, do your research, search for it. Eh? Black Friday sales. Eh? Even last year lẹ́lẹ́mẹ̀ yẹn, Black Friday sales, nítorí pé níjọ́ yẹn wọ́n ta àwọn nǹkan tówó wọn wọ́n, wọ́n ta àwọn nǹkan díẹ̀ nínú ẹ̀ lẹ́dínwó, eléyìí tó já sí pé kò ní kárí gbogbo aráàlú. Ìwọ̀nba yìí tán bá kó jáde níjọ́ yẹn, tán bá ti tà á tán, ó tán nìyẹn. Ó ṣeé ṣe kówó yẹn tún lọ sókè gọbọi. Eléyìí tó wá já sí pé just like bí ohun tí ẹ gbọ́ yẹn pé àwọn kan lọ sùn síbẹ̀ yẹn mọ́jú, àwọn kan sùn sẹ́nu ọ̀nà ibẹ̀ yẹn mọ́jú. Àtọdún tí mo ti dá Amẹ́ríkà ni mo ti mọ̀ pé ẹ wo PlayStation game tó ń play yẹn lásán. Ìgbà tí PlayStation 1 jáde, mo rántí dáadáa, mo mọyì èèyàn tó wá sùn sí ẹnu ọ̀nà store tí mo ti ń ṣiṣẹ́ ńgbà yẹn, tí mò ń bi wọ́n pé kí ló dé táwọn èèyàn mú blanket nínú òtútù, tí wọ́n wá da blanket bora, wọ́n wá sùn síbí. Wọ́n wá sọ fún mi pé ṣé mi mọ̀ pé torí Black Friday ni, pé wọ́n ń dúró pé tán bá ti ṣílẹ̀kùn ìjọ yẹn gan, wọ́n ń warn mi, wọ́n ní tán bá ti ṣílẹ̀kùn, kí n má ṣàyà gbangba, kí n má dúró sọ́nà ò, pé kí n yà kúrò lọ́nà àbí kí n lọ wábi dúró sí, wípé torí wọn ò ní ríyàn, wọ́n lè tìyàn lulẹ̀, ohunkóhun ló lè ṣẹlẹ̀. Ẹni mo parọ́, ẹ lọ orí ẹ̀rọ ayélujára, ẹ Google, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní last year. One Walmart worker, ara àwọn tó to nǹkan táwọn èèyàn fẹ́ rà kalẹ̀, tó ṣílẹ̀kùn fún wọn tí wọ́n fi wọlé, bọ́n ṣe rọ́ wọlé báyìí, wọ́n tẹ̀ pa ni. Àìmọye èèyàn ló ṣèṣe ńbẹ̀ tí wọ́n tán gbẹ̀yìn sí hospital tí wọ́n lọ tọ́jú wọn. Kí ni mo ṣe ń sọ eléyìí? Torí àwa tá à ń jáde ta ní irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ lókè òkun. Ó lè ṣẹlẹ̀, but kò lè ṣẹlẹ̀ sí ọmọdé. Kí ni díẹ̀ tí ò fi lè ṣẹlẹ̀ sọ́mọdé? Ó ní kẹ́ ẹ bi mí pé ó yá sáà wò ó, Dr. Michael. Ìdí ni pé òfin ti wà tó de ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àlọ́mọ tó bí sẹ̀, ọmọ tó bí ọmọ ọdún 12, ọmọ ọdún 13, wọn bí ẹ dáa kó fílẹ̀ kó mọ dárìn lọ ní títì. Bọ́lọ́pàá bá rí, tọ́lọ́pàá bá dá dúró tó ní àwọn òbí ẹ̀ dà, tí wọ́n á realize pé ó ń dárìn lọ ibi tó ti ń rìn bọ̀ yìí, kì í ṣe pé bóyá ọmọ jáde nulẹ̀, ó fẹ́ mú nǹkan ta, ó fẹ́ wọlé. Ẹ̀yin òbí tẹ́ bí ẹ dáràn, ẹ ṣẹ̀wọ̀n, ẹ ṣẹjọ́ níbi tí òfin tí wọ́n lè dé.
Kódà ẹ tún lè dá fi wọ́n sínú ilé. Tẹ́ ẹ bá fi wọ́n sínú ilé, tẹ́ ẹ lẹ́ fẹ́ sáré lọ bìkan, ẹ máa gbàdúrà kí nǹkan kan má ṣẹlẹ̀, kí aládùúgbò má ti pe ọlọ́pàá pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, kọ́lọ́pàá wá dé kán wá rí i pé ẹ dá fi àwọn ọmọ yẹn sínú ilé. Ìwọ òbí tó bá ṣe bẹ́ẹ̀, ó dáràn. Òfin wọn ni, òfin wọn ni. Oníkálukú sì ti mọ̀ pé bófin wọn ṣe rí nìyẹn. So ìwọ tó bá ti wá mọ̀ pé o ò fẹ́ dọ̀daràn, o ò fẹ́ dẹlẹ́wọ̀n, o ò fẹ́ ṣẹ̀wọ̀n, o ò ní dánrú ẹ̀ wò lásà. Not to talk pé wọ́n wà ní wọ́n ń pín kinní kan níbì kan, wàá wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wàá wá káwọn ọmọ kéékèèké under age, yálà ò ń kó wọn lọ fúnra ẹni àbò kó wọn lé èèyàn kan lọ́wọ́ pé kó bẹ́ẹ̀ kó o lọ, ò ń dá wàhálà síra ẹ lọ́rùn, ó ti mọ̀. Moreover, àwọn ìlú tá a tún wá ń sọ yìí, ìjọba wọn ò ní fi irú ààyè yẹn lẹ̀ débi pé èèyàn kan wà ní òun fẹ́ fúnyàn ní nǹkan ọ̀fẹ́ táwọn èèyàn ó wàá rọ́ lọ síbẹ̀. Ìjọba ló ń ṣètò gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́dan ni tó bá fẹ́ ṣe é, wọ́n ti mọ ibi tí wọ́n máa channel ẹ̀ lọ, nítorí pé ìdálùú níṣèlú nínú òfin, nínú ìṣètò ìlú wọn wọ́n ti ṣe gbogbo ẹ̀ síbẹ̀. Onírú aburú yẹn ni ò fi lè ṣẹlẹ̀. Wọ́n ṣe òfin wọn débi wípé gbogbo ohun tó ń jọ mọ́ bíi pé a fẹ́ kọ́ ilé ìtajà, a fẹ́ kọ́ ilé epo, a fẹ́ kọ́ ibi ìgbafẹ́ park, a fẹ́ kọ́ ibi táwọn èèyàn ti lè wá máa ṣe àjọyọ̀ tí ó jẹ́ inú ilé bíi hall, event center. Wọ́n máa ń zone ẹ̀, á ní zone. O kàn lè déédéé wò sùnsùnsùn sìn kó kàn lọ ralẹ̀ síbi tó wù ẹ́, kó wá ló fẹ́ kọ́lé epo síbẹ̀. Ìjọba máa sọ fún ẹ tíbẹ̀ yẹn ò bá ń ṣe commercial area, tó jẹ́ pé ilé gbígbé lásán náà fẹ́ kó wà lágbègbè yẹn. Tílé epo bá wà, wọ́n fẹ́ kó tó bí 4 or 5 miles, wọ́n á sọ fún ẹ pé o ò lè kọ́lé epo síbí, ilé la fẹ́ kán kọ́ síbí, a dẹ̀ fẹ́ lé epo ńbẹ̀. Á ilé ìwé àwọn ọmọ la fẹ́ kán kọ́ síbí, tó wá rí sàkání ibi tí wọ́n kọ́ ilé ìwé àwọn ọmọ sí, a fẹ́ lé epo ńbẹ̀. Rìn jìnnà, mú bíi máìlì 3 sísàlẹ̀ àbí 4 sísàlẹ̀, ibẹ̀ ló ti lè rílẹ̀ tó kọ́lé epo sí. Òfin ti wà, àgbékalẹ̀ ti wà. Kò wá sí bó ṣe lówó tó, kò sí bó ṣe mọ̀yàn tó, o ò lè bend law yẹn, o ò lè bend ẹ̀, wọn ò ní gbà fún ẹ. Bọ́n bá tún wá kọ́ tán, òfin ti wà tó sọ pé kò sí bó ṣe fẹ́ jẹ́, ẹ bá wọnú bẹ̀, á níbì kan tán kọ sí pé at full capacity, iye èèyàn báyìí ló gbọ́dọ̀ wà nù bí, kò gbọ́dọ̀ kọjá ẹ̀, kò gbọ́dọ̀ fi kan lé. That's based on bí wọ́n ṣe construct ibẹ̀ yẹn, bọ́n ṣe ṣe. Ibi tí ọ̀rọ̀ wọn lè dé ní àwọn ìlú tí ẹ fi ń ṣe àpẹẹrẹ tẹ́ ń sọ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé nínú ilé family, ìjọba wọn lófin débi pé ó níye ẹ̀yin tẹ́ lè máa gbé bẹ̀. Àwọn èèyàn lè máa dọ́gbọ́n sí o, kán pọ̀, kán máa fúnra wọn, kán máa pọ́ra wọn mọ́bẹ̀ o. Bọ̀ bíjọba bá mọ̀, ó lófin tó dé, ó níye ẹ̀yin tẹ́ lè wà nínú ilé tó níye yàrá báyìí, tó dẹ̀ ní ilé ìwẹ̀ àti ilé ìgbọ̀nsẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé láwọn ìlú tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe àpẹẹrẹ yìí, ó níye ọjọ́ tí wọ́n fi mọ̀ pé ilé yìí o, èèyàn wà ńbẹ̀, wọ́n ń gbé bẹ̀, ṣùgbọ́n kò sómi ẹ̀rọ tó ṣe é mu tó ń dà ńbẹ̀, nítorí pé àwọn tó ń ṣe omi, wọ́n ti já omi yẹn, wọ́n dẹ̀ mọ̀gbà táwọn ti já, ó ti yé yín, wọ́n dẹ̀ mọ̀ pé èèyàn ń gbénu ilé yẹn, wọ́n dẹ̀ ti mọ̀ pé omi yẹn náà lẹ́ ń lò tẹ́ máa fi ṣe kíni, tẹ́ máa fi flush ilé ìgbọ̀nsẹ̀, toilet. Òun náà ni omi tó ń wálé yẹn náà, òun lẹ̀ ń lò tẹ́ máa fi fọ abọ́, òun lẹ̀ ń lò tẹ́ máa fi wẹ̀, òun lẹ̀ ń lò tẹ́ máa mu, òun lẹ̀ ń lò tẹ́ máa fi dáná. Tọ́ bá wá mọ̀ pé ilé yẹn wà occupied, àwọn èèyàn ń gbé bẹ̀, wọ́n ń wọlé, wọ́n ń jáde, tó fi mọ́ iná mọ̀nàmọ́ná, ẹ jẹ́ á wá sọ pé ó wá fẹ́ ṣáfírí, ẹ rówó ra, ẹ rówó sanwó iná, ẹ rówó sanwó omi, wọ́n máa máa wádìí àwọn tó ń gbénú ilé yẹn. Wọ́n máa fẹ́ mọ̀ pé ok, báwo ná ṣe ń ṣe é? Ṣé wọ́n fẹ́ sọ pé wọn ò lo ilé ìgbọ̀nsẹ̀ ni? Wọn à ní dúró di ìgbà táwọn ènìyàn máa dá àrùn àbí wàhálà lẹ̀ sádùúgbò, àbí tí wọ́n wá di pé wọ́n náwọn ń dọ́gbọ́n Wọ́n ń ṣe ìgbọ̀nsẹ̀ sínú kinní kan, wá lọ ń jù ú káàkiri. Rárá, wọ́n máa wá warn wọn nínú ilé yẹn pé bẹ́ẹ̀ bá ṣe nǹkan báyìí títí ìgbà báyìí, a máa tilé ìpa, a máa lé yín jáde nínú ibẹ̀. Mo sọ̀rọ̀ kan ní àìpẹ́ yìí nínú ọdún yìí náà ni. Mo ní ó ní inú ọgbà ilé ìtajà kan tó tóbi ńgbà kan l'Amẹ́ríkà yìí. Mo ní wọ́n tì pa for many years tó wà ńbẹ̀. Ìgbà tí mo dé Amẹ́ríkà, very big place, ẹni tó bá mọ Atlanta dáadáa, they call it Shannon Shopping Mall. Shannon Shopping Mall. Ibẹ̀ ń sìn wọ́n ti sọ di movie studio, ibi tí wọ́n ti ń ṣe fíìmù, because àwọn tó ń ṣe movie ni wọ́n padà wá ra bẹ̀. Wọ́n wá sọ di movie studio tó ti ń ṣe ara àwọn irú àwọn movie tẹ̀ ń wò káàkiri tí wọ́n ń ṣe l'Amẹ́ríkà. But kó tó dìgbà yẹn, shopping mall ni ńláńlá tá a ti ra nǹkan nínú bẹ̀ rí dáadáa. Even à ń gba driver's license nínú bẹ̀, which means ìjọba náà tún rent space ńbẹ̀ fún àwọn tó ń ṣiṣẹ́ ní ẹ̀ka ibi tán ti ń gba driver license. But ẹ wo bí shopping mall yẹn ṣe tóbi tó, ẹ wo bí wọ́n ṣe lórúkọ tó fi jẹ́ pé ìjọba náà tún rent ọ́fíìsì ńbẹ̀. Ìgbà tó di pé àwọn tán ní tí wọ́n ń run ẹ̀, wọn ò sanwó omi mọ́, tómi ò dá ńbẹ̀ mọ́, wọ́n ti shopping mall yẹn pa. Wọ́n ní kí everybody kángára, ìjọba gan kángára driver license office. Wọ́n kángára wọn kúrò ńbẹ̀, everybody kúrò ńbẹ̀. Wọ́n ti bẹ̀ pa tó jẹ́ pé he was sitting there for many years. Mo rántí gbà yẹn when my father-in-law came tí wọ́n rí bẹ́ẹ̀, wọ́n ní ṣé wọ́n fẹ́ tà á ni, wípé kí n bá wọn wádìí, kí n bá wọn wádìí, àwọn ò ní mind láti invest owó síbẹ̀. Orí ìwádìí yẹn la wà tí nǹkan kan ṣẹlẹ̀. But that same shopping mall yẹn ń sìn, òun ló ti di movie studio. Wọ́n padà tà á fáwọn míì, àwọn míì yẹn wá túbẹ̀ ṣe. Wọ́n wó gbogbo shopping mall yẹn, movie studio wọ́n kọ́ síbẹ̀. Bọ́n ṣe ń ṣe ń bí nìyẹn. Nínú òfin ni, nínú àgbékalẹ̀ ni. Ẹ jẹ́ kémi àti yín bira wa léèrè. Àwọn tán ní shopping mall tó tóbi bẹ́ẹ̀ yẹn, ṣé rò pé wọ́n ní mọ̀ èèyàn tó wà nínú government? Ṣé rò pé wọ́n ní ní owó tán lè fi bribe èèyàn? But you see, òfin títí wọn lòfin títí wọn ń jẹ́. Tó bá ti bọ́ sí stage bíi pé wọ́n execute òfin yẹn, kò sẹ́ni tó fẹ́ mọ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe. Nobody will listen to you. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Ọ̀dọ̀ wa ní èèyàn kan ó mọ̀ọ́mọ̀ yóò lọ ṣàṣemáṣe, yóò ṣe nǹkan tí ò dáa, yóò wá máa bẹ̀bẹ̀, yóò ní, "I beg you in the name of Allah, I beg you in the name of Jesus." Ó dẹ̀ expect pé kó overlook nǹkan tí ò dáa tóun ṣe yẹn, tó jẹ́ pé Jesus himself will not subscribe to that. Jesus did not teach you that. Tó jẹ́ pé Muhammad himself will not subscribe to that. Muhammad did not teach you that. If I'm right, because I don't know much about that religion. I can only talk about the one I knew, which is Christianity. Jesus didn't teach you to do that. And stop using Èṣù's name. Pé ẹ iṣẹ́ Èṣù ni. Èṣù didn't do that. And Èṣù did not send you to do anything. Àwa ni a máa mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí ò dáa tí wàhálà bá wá délẹ̀. Àwa ni, "Ah, ẹ má bínú, iṣẹ́ Èṣù ni." No, you did what you did, knowing that the end result could be whatever it is. But you just didn't care. Àwa la nìyẹn. Jẹ́ kọ́lọ́pàá Amẹ́ríkà mú ẹ, wọ́n bá bí ẹ dáa kó sọ fún pé, "Please, I beg you in Jesus' name." Gbọ́ nǹkan tó máa sọ fún ẹ. Tí ò bá háàdì kún ẹ̀sùn ẹ pé o tún ń bẹ̀ òun, òun fọlọ́run kàn lọ́rùn, ó fẹ́ fún òun ní bribe. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Àwa la gbé gbogbo àwọn nǹkan rándanràndan báyìí lórí. Àwọn tán mú wá fún wa, tá rò pé àwòkọ́ṣe wọn là ń ṣe. They don't do all these things we are doing. Òfin wọn ó lágbára ju Bíbélì wọn lọ. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn. Òfin wọn ó lágbára ju Kùránì wọn lọ. Yes, in America, a man can swear by the Bible or the Quran. But let me tell you one fact. If for any reason that person gets in trouble, the day and the moment they put that person under oath, tó gbé ọwọ́ lé constitution wọn, which is their law, in which it is written pé if you ever tell them any lie after swearing to that oath, on that constitution, and they find out that you lied, wọ́n ti establish ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ àti ìjìyà tó wà fún. That is why you will see even their president, when they have done something bad or something wrong and they are asking them and they are denying it, the day and moment they are brought in to testify and their hand is being placed on that constitution, they let them know, they will remind them, you are now under oath. Then they will start asking them questions. They expect them to say the truth, because telling a lie and then somebody now turns around and bring out evidence pé what he said was a lie. It doesn't matter if he's a president or not. Oh. Lying under oath, they don't play with it. I'm not saying lying after swearing with the Bible or the Quran. No. Lying under oath after swearing with their constitution, which tells you constitution wọn ó lágbára ju ìwé ẹ̀sìn kankan lọ lọ́dọ̀ tiwọn. Àwọn èèyàn tá lá ń copy nìyẹn, right? Àwọn èèyàn tá lá ń copy nìyẹn. Number one, àwa ò tiẹ̀ ní òfin. Ibi tá a bá tún ti ṣe ayédèrú tá a la gbófin kalẹ̀ pa lófin, we don't follow those laws. The only time we do follow the laws are tó bá ti jẹ́ ọmọ mẹ̀kúnnù, tó bá ti jẹ́ ẹni tí ò mọ̀yàn, tó bá ti jẹ́ ẹni tá a fẹ́ fìyà jẹ. Bó bá jẹ́ ìkan nínú àwọn tó ń pera wọn lólórí ni, àbí tó mọ̀ kan nínú àwọn tó ń pera wọn lólórí, àbí tó jẹ́ olóṣèlú tó lórúkọ, tó jẹ́ olówó, tó jẹ́ gbajúmọ̀ láwùjọ, àbí tó jẹ́ olórí ẹlẹ́sìn láti inú ìjọ tó wù kó jẹ́, láti inú ẹ̀sìn tó wù kó jẹ́, wọ́n mọ bọ́n ṣe máa dọwọ́ bò mọ́lẹ̀ tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ẹnu àwọn tó ń jìyà òun ni mẹ̀kúnnù àtọmọ mẹ̀kúnnù. Mẹ̀kúnnù tó bá lágídí gan, tó bá lóun ó ná wọn bá change tó wà lọ́wọ́ òun, òun ó bá wọn fà á, òun ò ní gbà torí ọjọ́ iwájú, torí ẹlòmíì. Wọ́n tún lọ wá àwọn agbẹjọ́rò wèrè kan, àwọn senior aṣièrè of Nigeria, táwọn ti ní gbogbo setup tí wọ́n need láti ní láyé, tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé tó bá ti dàrú tí ò lójútùú mọ́, ẹ pè mí, ẹ bá ti lè sanwó mi, I will buy the case for you. Màá lọ ra ẹjọ́ yẹn fún yín. Nígbà tówó bá fi exchange ọwọ́ tí wọ́n fàdájọ́ ń tiẹ̀, tí wọ́n fún gbogbo àwọn tó yẹ kán fún lówó lówó, kódà kí ilé ẹjọ́ méjì ti dájọ́ pé bó ṣe rí nìyẹn, wọ́n máa gbé dé ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹta yẹn máa ní kò rí bẹ́ẹ̀. Wọ́n á dẹ̀ perfect ẹjọ́ yẹn ń bẹ̀, wọ́n á ṣe débi pé aláre ó sì padà wá jẹ̀bi. Wọ́n tún wá máa ní kó tún wá sanwó ìtanràn, kó tún máa bẹ̀bẹ̀. Ara irú ẹ̀ lẹ rí tí Délé Fárótìmí tó ń tọ́ka sí, tó ń tú àṣírí. Ara ohun tí wọ́n ń sọ òun náà lẹ rí tó sì ń play out yẹn. Ara irú ẹ̀ lẹ rí táwọn wèrè amukun mẹ́kọ aláìníròrí kan rò pé àwọn lè máa bú baba ńlá baba oníbaba, àwọn lè máa bú ìyáláyà oníyà, ìyá oníyàá láti àìmọye ọdún sẹ́yìn. Ṣùgbọ́n gbà tí Ta lọ́lọ́run jáde, just within one year, tó fọ́n fùrọ̀ ìyáláyà wọn, tó fi ti bàbá wọn lé, kí lẹ rí tí wọ́n ṣe? Wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí, wọ́n lo èèyàn mímọ̀, wọ́n lo gbogbo ohun tí wọ́n ní, wọ́n gbé, wọ́n fi ṣe ẹlẹ́yà, wọ́n fi ń ṣẹ̀sín. Kò jalè o, kò pààyàn o. Ojú èmi àtẹ̀yin náà ṣe kó handcuff sí lọ́wọ́ tán, kó sí lẹ́sẹ̀, tí wọ́n ń gbé sínú Black Maria. Láàárín wa náà láti rí àwọn tó ń sọ pé that sounds right, nítorí pé àwọn ò fojú wò pé wọ́n ń fìyà jẹ lọ́nà àìtọ́, àwọn ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ́. You see, ṣe rí i pé ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mú yín padà wọbẹ̀ lọ pé mo mọ ohun tí mò ń sọ, kò dàrú mọ́ mi lójú. Ọ̀rọ̀ àwọn aláàjì tó wà ńlẹ̀ ńsìn, mo ti ráwọn kan wọn sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà mọ́. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ tí aláàjì àbí Queen Naomi tó ti ṣe àwọn tẹ́lẹ̀, òun làwọn gbé wá sínú ọ̀rọ̀ yìí tí wọ́n fẹ́ máa fi ṣe pé wọ́n jẹ̀bi àbáwọn náà ṣe gbaná ṣàwo. Ó ní mo ṣe ní kò bá dùn mọ́ èmi nínú tá a bá rí àwọn neutral bodies. Ẹ jẹ́ á gbàgbé ohun tí aláàjì sọ, ẹ jẹ́ á gbàgbé nǹkan tí rédíò Àgídìgbò sọ, ẹ jẹ́ á gbàgbé ohun tí Queen Naomi bá ń sọ báyìí. Let a neutral body, an investigative journalist tá a ti mọ̀ tó lórúkọ, tí ò ní wà bias, let them go out there and do their findings and then do a presentation for all of us pé ohun tó really take place ní. Àtìgbà wo náà ti lérò ń gbà ètò yìí? Ta ló mọ̀ nípa ẹ̀? Ta ló gba hall àbí center àbí tán lò yẹn?
Báwo ni iṣu ṣe kú tọ́bẹ bẹ́? Ok, kí ni role ẹni yìí? Kí ni role ẹni yìí? Kí ni role ẹni yìí? A gbọ́dọ̀ kọ́kọ́ yọ oró kúrò nínú òróǹro ná. Ẹ jẹ́ ká yọ òróǹro tó wà nínú ẹran tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká yọ kúrò kóróǹro má padà wá lọ fọ́ mọ́ ẹran tí gbogbo ẹ̀ ò ní ṣe é jẹ. Ẹ dẹ̀ jẹ́ ká máa rántí pé ẹ̀mí àwọn èèyàn kan ti ṣòfò. Ọ̀rọ̀ yìí ò ṣe ọ̀rọ̀ pé a wá máa lò ó láti jèrè ọ̀rọ̀ lára ẹni tá a rò pé a fẹ́ sọ̀rọ̀ sí tẹ́lẹ̀. No. A lè rẹ́lòmíì tó ní ẹ wọn ò nítara nǹkan kan. Jẹ́ ń sọ fún ẹ, ẹni tó bá mọ̀ mí, ẹ́ béèyàn bá kú, má expect pé ó máa ró mi lójú mi o. Mi ò, I don't care bẹ́ni yẹn ṣe súnmọ́ mi tó, torí omi ojú tèmi tó bá máa jáde, Elédùmarè ló mọ̀gbà tó máa jáde. Mi ì ní control over ẹ̀. Ìyẹn ò wá já sí pé kò dùn mí, ìyẹn ò já sí pé mi ò nítara. Bí mi ṣe rí nìyẹn. Èèyàn tó súnmọ́ mi ẹ́ pẹ́kípẹ́kí, ó ti ṣaláìsí rí, tó jẹ́ pé ẹlòmíì ń wò mí bíi pé kò tiẹ̀ sunkún. But Elédùmarè mọ̀ pé àwọn tó ń wò mí yẹn pé kò sunkún yẹn, kò dùn wọ́n tó mi, kò ká wọn lára tó mi látinú wá. Ṣùgbọ́n ìṣẹ̀dá tèmi nìyẹn. Tó wá rí bí mo ṣe wà yìí, jẹ́ ń jókòó, jẹ́ kí n máa wo fíìmù kan kó jẹ́ fíìmù tó ń ṣèyàn láàánú. Bóyá nǹkan kan wá ṣẹlẹ̀ síyàn kan ńbẹ̀, bóyá tèmi náà ti pass through irú ẹ̀ rí, àbí tí mo mọ̀yàn tó pass through irú ẹ̀ rí, ó wá look real sí mi, láì sẹ́ni tó nà mí, láì sí ohun tó ṣe mí, omi lè máa dà sòròsò lójú mi. Èèyàn ò kú o, fíìmù ni o, ṣùgbọ́n fíìmù yẹn ó ti hit so close to home, ó ti jọ mọ́ bí ohun tí mo ti là kọjá rí, àbó ohun tí mo mọ̀yàn kan téèyàn yẹn ti là kọjá rí. Kò sẹ́ni tí ó nà mí, kò sẹ́ni tí ó fi nǹkan kan ṣe mí tómi ó fi máa jáde lójú mi. Mo lè máa fi style, kí n máa fi system, kí n máa fi nù ún kẹ́ ẹ mọ́ mọ̀, ṣùgbọ́n mò ń sunkún, omi ó sì jáde, kì í sì ṣèmi ni mò ń control ẹ̀. For me, it is natural. So má expect pé bí wọ́n ṣe nítara tí nǹkan bá ṣẹlẹ̀ lẹlòmíì ṣe máa nítara. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la ṣẹ̀dá wa. Àmọ́ ohun tó jà jù tó ṣe kókó, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ìjọba ló ní gbogbo ẹ̀bi. Àpẹẹrẹ máa jẹ́ mi ìṣó, ẹ̀rí máa jẹ́ mi ìṣó pé ìjọba ló lẹ̀bi. Òun ni míì tún ti ṣẹlẹ̀ ní Àbújá, ní míì tún ti ṣẹlẹ̀ ní ṣé Onitsha náà pé àbí Anambra. Àpẹẹrẹ àtẹ̀rí máa jẹ́ mi nìṣó nìyẹn wípé ìlú yẹn ò létò, kò lófin. Tó bá létò, tó bá lófin, then tán bá ń tọ́jú aráàlú, gbogbo irú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀. Gbogbo irú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀. Àìwá parapọ̀ ká máa fohùn ṣọ̀kan, ká máa sòótọ́ ọ̀rọ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa ìlara torí pé à ń gbèjà ẹnìkan, àbí à ń jà fún ẹgbẹ́ òṣèlú tá a nífẹ̀ẹ́ sí, àbá à ń jà fẹ́sìn tá a nífẹ̀ẹ́ sí la máa ń gbé wọ gbogbo nǹkan. Á wá máa fún àwọn amukumẹ́kọ̀ọ́ olórí burúkú ọ̀bàyéjẹ́ èèyàn wọ̀nyí, á máa fún wọn láǹfààní láti máa mú wa lẹ́yọ kọ̀ọ̀kan, láti máa fìyà jẹ wá. Àwọn tí wọ́n ní wọ́n ti pè lọ sí Àbújá àbí tán ti arrest ńsìn, ẹ bira yín léèrè. Kí ni wọ́n ní kán wá ṣe l'Àbújá? Kí ni wọ́n fẹ́ ṣe fún wọn? Eh? They are just looking for somebody to blame for their own inadequacies, for not taking care of their own responsibilities. Ah, ṣé bí ìlú onílùú làwa kan ń gbé yìí? Bó bá tiẹ̀ jẹ́ pé àwa kan lè ní à nífẹ̀ẹ́ sírú nǹkan bẹ́yẹn, à kì í lọ gbà á. Wọ́n ní àwọn ètò náà. Yes, ẹni tó bá ti lè prove pé mò ń ṣiṣẹ́ o, àmọ́ owó tí mò ń gbà kò lè tó fún iye family tí mo ní, iye èèyàn tó ń gbélé mi. Ẹ mọ̀ pé ó ní mo ṣe ní gbogbo nǹkan wọn létò. Wọ́n ti ṣe chart wípé a family of five averagely, ó yẹ kí ẹ lè máa ní iye báyìí àsì tẹ́ ń pa lóṣù àbí tẹ́ ń pa lọ́dún, nítorí pé expectation wa ni pé gbà tẹ́ fi yọ owó oúnjẹ, tẹ́ fi ṣe gbogbo ẹ̀, ó yẹ kẹ́ ẹ ní tó iye báyìí. Wọ́n wá ṣètò pé ìwọ tó bá ti lè prove pé ẹ̀ ń ṣiṣẹ́ o, but owó tó ń wọlé fún yín kò tó iye tá a sọ yẹn.
Ẹ fall sí category, ẹ wà entitled fún ìrànlọ́wọ́ ìjọba. Kí ni wọ́n wá ṣe? Wọ́n ní ọ́fíìsì fún where you will go. Ó ti yé yín. Àwọn yẹn náà ń pè ní àti DFAS or Department of Child Services or Department of Family Services. Tó o bá lọ bẹ̀, ó lóhun tán máa béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n á establish fact pé bóyá o ní green card, ìwé ìgbélùú, social security number ẹ̀. Then wọ́n á béèrè, ok, ẹ̀yin mélòó lẹ̀ ń gbélé yín? Báyìí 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 báyìí. Ok, ẹ rent ilé ni àbẹ́yìn lẹ nílé? Èló lẹ̀ ń san? Then èló ló ń gbà? Once they get all this information, they already know what they are looking for. Tó o bá qualify, ibẹ̀ ni wọ́n ti sọ fún ẹ pé ok, mọ́ ọ lọ, á ṣe processing kínní. Ìjọba ní nǹkan tí wọ́n máa fún ẹ lóṣooṣù láti máa ràn ẹ́ lọ́wọ́ láti supplement ohun tí ẹ̀ ń gbà yìí. Àmọ́ ohun tí a fẹ́ fún ẹ yìí, oúnjẹ lẹ́ẹ̀ máa fi rà, kì í ṣe owó pé mo wá fẹ́ mu ọtí, ó wà lọ ra ọtí ńbẹ̀. Kì í ṣe owó pé mo fẹ́ lọ club, ó wà lọ sanwó club ńbẹ̀. No, it's purely meant for food. And I think tó bá dénú store ní Georgia ńbí, they call it food stamp. The government will give you food stamp, a card for food stamp. So any grocery store or any store where they sell groceries tí wọ́n ń gba food stamp, tó bá ti débẹ̀, wàá lọ mú gbogbo nǹkan tó bá fẹ́ rà. Tó bá rà tán, which must be groceries, oúnjẹ bíi bread, milk, ẹyin, nǹkan nǹkan, fruit. Tó bá ti rà tán, ẹran, ẹja, wàá wá sí cashier, wàá fún wọn ní káàdì yẹn, wọ́n á run ẹ̀, wọ́n á yọ owó nǹkan tó rà ńbẹ̀. But it's mainly for groceries, oúnjẹ. Ìjọba ò fún ẹ lówó láti lọ ra sìgá, ìjọba ò fún ẹ lówó láti lọ ra ọtí. Ṣé ara àwọn èèyàn tó ń dọ́gbọ́n sí tán fi ń ra sìgá, tán fi ń ra ọtí? Yes, ṣùgbọ́n òfin ti wà tó dé, tán bá gbá wọn mú, ẹ̀wọ̀n ni. Ìwọ tó o tà á fún wọn gan, tó mọ̀ pé káàdì yẹn was not meant for that, ṣùgbọ́n tó dọ́gbọ́n tà á fún wọn, ìjọ tán bá gbá ẹ mú, ó ti níye fine tó máa san, ó dẹ̀ ti níye ẹ̀wọ̀n ọdún àbóṣù tó máa lọ ṣe. You see, ìlú tí ò bá ti sófin kò ṣẹ̀ṣẹ̀. Àwọn míín tún gbọ́gbọ́n pé wọ́n á tà á, ṣẹ mọ̀, oúnjẹ náà lè fi rà, right? Gbà wọn, wọn ò fẹ́ fi ra oúnjẹ, owó tí wọ́n fi ra ọtí àbí tí wọ́n fi lọ wọlé, tí wọ́n fi lọ club, àbí wọ́n lẹ́nìkan ń bọ̀ wá kọrin níbì kan, àwọn fẹ́ lọ wò ó, wọn dẹ̀ lówó. Wọ́n ó wá mọ wá ẹni tó fẹ́ lọ sí store, tó fẹ́ lọ ra grocery. Wọ́n lè pàdé ẹ̀ lẹ́nu store gan, kán sọ fún ẹ pé ṣó fẹ́ ra nǹkan nínú ilé ni, kó má worry, àwọn ní food stamp card, ṣùgbọ́n àwọn nídìí owó, àwọn ready. Tó bá jẹ́ nǹkan $100 ló rà, kó fi káàdì àwọn san, kó wá fún àwọn ní half owó yẹn. Kì í dẹ̀ eléyìí tí mo sọ kì í ṣe Àfìríkó nìkan ló ń ṣe o, even funfun lù wọ́n ń ṣe, tí mo ti rí wọn dáadáa, tí ì ṣe pé wọ́n ní ó ti yé yín pé buy whatever you want to buy and give me half of whatever you spend on my card. Mo kàn need cash yẹn ni. Ẹlòmíì nínú wọn, oògùn olóró, egbòogi olóró ló fẹ́ lọ fi rà, ó sì ti mọ̀ pé òun ò lè fi káàdì yẹn rà. Ẹ wo ibi tí ọmọ ẹ̀dá èèyàn tá a tún gbọ́n dé. Ṣùgbọ́n ìjọba àwọn ṣáà ti ṣètò yẹn síbẹ̀ pé ok, a fẹ́ gbọ́ pé ebi ló ń pa ẹ́ àbí ìyà ló ń jẹ ẹ́, a fẹ́ kó lọ máa tọrọ. A ti mọ̀ yín pé calculation wa pé averagely, for an average family, you should be making this much. If you are not making this much, there is going to be a problem. So for whatever remains, we are going to make up for it. We are going to complement it by giving you food stamp. You see, then wọ́n tún ní other program náà, eléyìí tó bá ti ètò ìwòsàn tó bá lọ, wọ́n ní lẹ́gbẹ̀ẹ́ kan. Eléyìí tí mo tún sọ, ọ̀tọ̀ tún ní ti àwọn àgbàlagbà o, àwọn arúgbó tá à ń pè ní elderly, ọ̀tọ̀ tún nìyẹn o. This one is just on family basis. You see, wọ́n ní gbogbo ètò yìí. Ǹjẹ́ àwa tiẹ̀ ní nǹkan kan tó jẹ ọmọ báyìí? Even àwọn bàbá wa tán ṣiṣẹ́ gan, tán retire, ṣé wọ́n rówó retirement wọn gbà débi tí a sọ pé wọ́n ní program fún elderly people? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ níbi táwa ti wá. And when you talk about money, when you talk about resources, We have it in more abundance ju gbogbo àwọn ìlú tá à ń sọ tí wọ́n létò yìí lọ. Ǹjẹ́ tí wàá rí kankan nu senator yín tí wọ́n rófin ṣe àbí tí wọ́n gbé àbádòfin ohun tí ó mú gbogbo nǹkan yìí tí ó mú ṣẹlẹ̀, tí ó mú wáyé? Ǹjẹ́ tí rí kankan nu wọn tó gbé jáde àbí tó sọ̀rọ̀ nípa ẹ̀? Now, the little freedom tẹ́ ní lẹ́nujọ́ mẹ́ta yìí tẹ́ fi ń expose wọn, tẹ́ fi ń bá wọn jà, which is the social media where we can disperse news, where we can spread verified news and expose their wrongdoings, òun ni wọ́n ń ṣe ètò lé lórí tó fẹ́ gbófin kalẹ̀ láti gag àti láti seal ẹnu gbogbo wa. Then ẹni tó bá ti sọ̀rọ̀ nù wa, tó bá ti kàn wọ́n léwo, tó tú àṣírí wọn, tó sọ ibi tí ìkòkò ọbẹ̀ wọn wà àti bí wọ́n ṣe ń fọwọ́ lágbá gbogbo wa lójú, wọ́n á pọwọ́ pọ̀, wọ́n á ní kán gbé kán lọ tì mọ́lé like Dele Farotimi. I said it and I will keep saying it. Mi ní pẹ́ round up ohun tí mò ń ṣe yìí. Ọmọ tí wọ́n tì mọ́lé nítorí ẹdìyẹ lọ́sàn-án, a dúpẹ́, wọ́n ní governor ti ní kán filẹ̀, agbọ́pọ́n ti filẹ̀ náà. Ní ẹnujọ́ mẹ́ta yìí, mò ń gbọ́ wọ́n ní adájọ́ tó dájọ́ fọ́mọ yẹn, wọ́n ló jáde, ó sọ̀rọ̀ pé sọ pé kì í ṣe ohun tí ó ṣẹlẹ̀ lohun tí wọ́n wá sọ fún wa, wípé ẹjọ́ tí ọlọ́pàá gbé wá síwájú òun, ohun tán lọ́mọ yẹn ṣe, wípé adigunjalè agbébọn, pé òun àtọ̀rẹ́ ẹ̀ wọ́n gbébọn, wọ́n lọ jalè, pé wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa jalè. Wọ́n dárúkọ àwọn ìlú kan lọ́sùn wípé wọ́n ń jalè ńbẹ̀, wọ́n ń fìbọn, wọ́n fi ń jalè ni wọ́n mú wọn, pé òun ló jẹ́ kí wọ́n dájọ́ ikú fún un. Now, I'm not saying that's the truth, but you see, ohun tá à ń sọ leléyìí. Ọlọ́pàá lè jókòó kán kọ nǹkan tó wù wọ́n sórí record, kán falsify, kán gbé lọ wájú adájọ́. Inú mi dùn péjọ tí Ìyálájé ń ṣètò, bàbá wa bàbá Ṣọlá tí ìtàn pè wọlé, wọ́n ti sọ something relevant to that, pé adájọ́ tó dájọ́ yẹn, ó lè má jẹ́ ẹjọ́ adìyẹ náà gbé déwájú ẹ̀. Now, àwọn òbí ẹni tó jáde tí wọ́n pariwo tán ní ọ̀rọ̀ adìyẹ ni, èmi gbà pẹ̀lú wọn pé òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn. But you see, tá a bá fa gbùrùgbùrù àfagbó, that issue calls for investigation. Ọ̀rọ̀ yẹn ò yẹ kó lọ bẹ́ẹ̀. Àwọn wo lọ́lọ́pàá tó gbé case yẹn, tó ṣe case file yẹn, tó gbé lọ wájú adájọ́, tọ́rọ̀ ají adìyẹn tó di ọ̀rọ̀ adigunjalè, armed robber tó ń lòbọn, tó ń pààyàn, tó fi di pé wọ́n ń dájọ́ ikú fẹ́ni tó gbádìí tó bá jẹ́ ohun tó ṣẹlẹ̀ nìyẹn? Ẹ́ ṣé kò yẹ kán wádìí ẹ̀? Kò yẹ kán wá ojú àwọn ọlọ́pàá tó ṣerú iṣẹ́ yẹn jáde? Ṣé kò yẹ kí wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn? But who is talking about that now? So ohun tí Délé Fárótìmí sọ, tó ń ṣe àbí ò ṣẹ, tó ń yé wa báyìí? Ṣé èèyàn kan tó lówó ẹ́ òun ló sọ pé àní mo fẹ́ kán bá mi dájọ́ ikú fún ni, tó sanwó fún àwọn ọlọ́pàá yẹn, táwọn ọlọ́pàá yẹn wá wò pé the only way tá a fi máa make sure pé wọ́n dájọ́ ikú fún ni, ẹjá sọ pé òun ni adigunjalè agbébọn tó ń ṣiṣẹ́ níbi báyìí, tó ń ṣe báyìí, ẹjá parọ́ mọ́? Ṣó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀? Mi sọ pé bó ṣe jẹ́ nìyẹn, but ṣó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀ náà? Ẹ jẹ́ wá sọ fún yín, mo ní kì í ṣe àkọ́kọ́ eléyìí, ṣe àkọ́kọ́ pa jẹ àjẹ wọn. Mo ní there was a previous case some years back tèmi gan wà aware, ọmọ tán ló jí fóònù lẹ́kọ̀ọ́, which later a tún gbọ́ gan pé kò jí fóònù yẹn, ó rí he ni, but torí pé wọ́n track fóònù yẹn, wọ́n bá lọ́wọ́ ẹ̀, tí wọ́n náà gbé déwájú adájọ́, adájọ́ ní pé kán lọ yẹgi fún. Now, I told you I call one of my friends, ó láwọn máa look into it, pé àwọn gan ti ń sọ̀rọ̀ lórí, àwọn fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. But later somebody else told me pé wọ́n ti pa ọmọ yẹn. Up to date, mi ò gbọ́ any other thing pa ọmọ yẹn mọ́. There are so many more tí wọ́n tì mọ́lé báyìí tán ti dárú ẹjọ́ kú yẹn fún, tó jẹ́ pé nǹkan tán náà ṣe, they are just minor stuff, tó jẹ́ pé ìjìyà ẹ̀ṣẹ̀ wọn, bóyá kán lọ ṣẹ̀wọ̀n oṣù 2, ẹ̀wọ̀n oṣù 3, pátápátá ẹ̀ kán fi wọ́n sẹ́wọ̀n ọdún 1 àbí 2. Ṣùgbọ́n tí wọ́n ní kán lọ pa wọ́n, kán lọ yẹgi fún wọn, wọ́n ti pa àwọn míì. Àwọn míì wà ní ọgbà ẹ̀wọ̀n sìn tí wọ́n tí ì pa wọ́n, tán wà ńbẹ̀, tán ń retí ijọ́ tán máa pa wọ́n. Question tèmi wá ń bi wá ni pé if we all say pé a ní gather together, a ní join hands to fight our common enemies and stop all this, ẹ jẹ́ ń bi yín, ọmọ mélòó ni wọ́n máa dájọ́ ikú fún bẹ́ẹ̀ tá a máa jáde, tá a máa wá bẹ governor, tá a máa wá bẹ president? Are we supposed to be begging them?
Or we should demand and ask for the poor masses' rights? Ẹ́ ṣó yẹ ká máa bẹ̀ wọ́n lórí ẹ̀tọ́ wa, lórí ohun tó tọ́ sí wa ni? Ṣó yẹ ká máa bẹ̀ wọ́n pé kán dáàbò bò wá? Ṣó yẹ ká máa bẹ̀ wọ́n pé ẹ má jẹ́ wọ́n parọ́ mọ́ wa, kán máa dájọ́ ikú fáwọn ọmọ wa tí ò ṣẹ̀? Ṣé ohun tó yẹ kó máa ṣẹlẹ̀ nìyẹn? Àbí we should be facing them and telling them to their faces pé do something about this and make sure this is not going to repeat itself? A dúpẹ́ lọ́wọ́ gómìnà tó ní kán filẹ̀. Don't get me wrong. A dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó jáde tán tètè wá pariwo. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣètò tí wọ́n tètè wá pariwo. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó jáde tó sọ̀rọ̀ nípa ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó pín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó wò ó. A sì dúpẹ́ èsì ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á bira wa, ṣé tí míì bá tún ṣẹlẹ̀, ṣé ohun tá tún máa ṣe nìyẹn? Tó bá wá lọ jẹ́ gómìnà eléyìí tó lágídí tí ò gbọ́, tó ní kò sí eléyìí tó kàn òun kọ́ lòun fi síbẹ̀, ṣé bí wọ́n ṣe pa ọmọ ọlọ́mọ nìyẹn? Tá a bá wá láǹfààní láti dojúkọ àwọn èèyàn, ká bá wọn fà á pé àti ẹ̀ fẹ́ kí irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ mọ́. Yálà ẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe ni àbó ń já ṣìṣe, ó yá, a fẹ́ kẹ́ ẹ fòpin sí i. Èwo lẹ rò pé ó máa pé wa nínú méjèèjì? Ẹ́ wọ́n ní baálé ilé kú, ẹ fọlọ́kùnrùn joyè, ariwo ẹkún tún kẹ̀ẹ̀kan sí i. Òun lọ̀rọ̀ tá a ṣe kalẹ̀ yìí. Because we've not really uproot this evil. We've only put a plaster on it. Yes, thank God, the boy, I don't know how far it's true, but we saw it on the news that the governor has ordered the boy to be released. He has been released. Let's agree it's so. What about the other ones that are still languishing and sitting in jail, waiting for the day they are going to be executed, based on the same issues, based on the same falsehood? Or do you think that that boy is the only one? Do you think this thing is only happening in Osun State? No. There are so many more cases tó jẹ́ pé bóyá àwọn yẹn, bóyá àwọn family wọn gan ò tiẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà wà. Tó ṣe pé ó ṣeé ṣe gan kó jẹ́ pé wọ́n report wọn sí radio station àbí TV station kan pé ẹni àwọn kan sọnù, àwọn ń wá, tí wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ti mú, wọ́n ti parọ́ mọ́ pé ó ṣe nǹkan kan, wọ́n ti dájọ́ ikú fún un, ó wà nínú ọgbà ẹ̀wọ̀n, ń retí ọjọ́ ikú. Yes, if you look at the case of that man tó ń bá àwọn chọ́ọ̀chì MFM fà á, tó o bá tí gbọ́ àbí tó bá gbọ́ tó bá ti gbàgbé, go back and listen to everything the man said, kó o fi lọ wo bí ọlọ́pàá ṣe ń ṣiṣẹ́. If you tó o bá wá fẹ́ lọ route yẹn, go back lọ wo Abba Kyari ìgbà tó ń operate. Take the case of Hushpuppi. Hushpuppi pẹ̀lú èèyàn wọ́n jọ ṣe deal, ẹnì yẹn lọ corner Hushpuppi, right? Which means Hushpuppi is a criminal. Abba Kyari gẹ́gẹ́ bí agbófinró tán ní kó mọ mú àwọn ọ̀daràn, he knew Hushpuppi is a criminal and he has transacted a criminal business, right? And he knew that this other guy cornered Hushpuppi, right? Gẹ́gẹ́ bí agbófinró, kí ni iṣẹ́ rẹ̀ tó yẹ kó ṣe? Ó yẹ kó mú Hushpuppi, kó dẹ̀ mú bọ̀bọ́ yẹn, kó dẹ̀ wádìí ohun tó ṣẹlẹ̀, káwọn méjèèjì lọ ilé ẹjọ́ kí wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn. But òun gba owó lọ́wọ́ Hushpuppi ọ̀daràn, ó wá mú ẹni tí Hushpuppi sọ pé ó gbá òun lójú àbó fẹ́ gbẹ̀yìn bẹ́bọ jẹ́ fóun, ó mú, ó lọ jù ú sínú túbú. Ṣé ẹ mọ̀ pé títí títí tó fi fi bọ̀bọ́ yẹn sínú túbú, tí wọ́n ṣe ju bọ̀bọ́ yẹn lẹ̀, ṣé ẹ mọ̀ pé wọ́n gbé bọ̀bọ́ yẹn délé ẹjọ́? Tó bá jẹ́ months ni bọ̀bọ́ yẹn lò nínú ibi tán fi sí inú túbú, Abba Kyari ni Abba Kyari tì mọ́. Ṣé Abba Kyari òun ni adájọ́, òun ni kóòtù, òun lágbófinró, òun ni lọ́ọ̀yà? You see, problem ni gbogbo kinní yìí jẹ́ fún wa. These things need to be fixed. Now, tá a bá wá sọ fún yín pé àwọn olórí burúkú tẹ́ ń wò wọ̀n wọ̀nyí, gbogbo àwọn tán kóra wọn jọ yìí, none of them will do anything. They cannot solve your problem, they cannot fix it. Tá a bá wá sọ fún yín pé ọ̀nà àbáyọ wà o, ọ̀nà àbáyọ yẹn ni pé kí Yorùbá ṣe kí ni, kó dá dúró, kó dá lọ lọ́tọ̀. Ẹ má sọ fún wa pórí wa ò pé mọ́. Ẹ má wò wá bíi pé àmọ́ ohun tá à ń ṣe mọ́.
Ẹ̀yin náà ẹ jókòó, ẹ reason. How do we dig ourselves out of this hole? So many of you now, you love Alhaji Dr. Oriyomi Hamzat. So many of you love Queen Naomi, right? Now your loved ones are being whisked away to Abuja. You don't know what's going to happen. Based on the failure of your government, these people are only trying to do what the government failed to do. Yes, they didn't go about it the best of way. But wọ́n lámùkùn ẹrù ẹ̀ wọ́, ó lókè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Let's go back to the root. How did we get here? Does Alhaji Oriyomi Hamzat need to be doing what he's doing? Does Queen Naomi need to be doing what she's doing if the government is doing the right thing? Even if they choose to do it, do you think people will be going? Eh? Ṣé mi tí bá ti jẹun yóò nílé mi tí mo wà okay? Eh? Ṣé mi ni màá lọ máa waste time mi? Ṣé mi tí bá níṣẹ́ tí mo pẹ́ ń bi iṣẹ́ mi tí mò ń lọ gan, owó tí máa mú wọlé within 2 or 3 hours ó ju ₦10,000 lọ. Ṣé mi ni màá ní mò ń lọ tò mo fẹ́ lọ gba 5,000 bì kan? Àbí mi ni màá ní kọ́ ọmọ mi lọ gba 5,000 bì kan? Eh? Táwọn gan ó bá máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé wọn ní ní channel míì tí wọ́n fi máa ṣe, knowing pé nobody will come out there? So ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe tó máa kan àwọn èèyàn lára láì ṣe pa fojú kàn wọ́n àbá rí wọn. Does it make sense? But you see, poverty is a weapon. Poverty is a weapon, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Àwọn tó dẹ̀ ń sọ lórí yín àti olórí ẹ̀sìn àti gbogbo wọn ni, ẹ má yọ kankan kúrò nínú wọn. They have weaponized poverty so that they can keep everybody in check, so that everybody can obey them and listen to them. Ọ̀rọ̀ ti paradà sórí ọ̀rọ̀ apes obey. Apes obey your masters. Apes obey your masters. Ibi tọ́rọ̀ yẹn padà sí nìyẹn. And the few people that are coming out to say, let's see if we can make a change. Let's see if we can help our people. They cannot be perfect, and we should not expect them to be perfect. Mistakes will be made. Yes. Mo rí èèyàn tó ṣe analysis tó ní ṣé wọn lè lọ gba stadium. Come on, come off it. Come off it. Ọ̀rọ̀ dé bọ́lọ́gbọ́n dàbí òmùgọ̀. Alhaji Oríyọmí Hamzat, mo mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí yóò ti yé eyín o. Yóò ti yé eyín. Ọlọ́run má jẹ́ káyé mú wa. A ní ṣubú fọ̀tàyọ̀. Gbogbo ẹni tó bá sì ṣubú lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, wọn ó dìde. Wọ́n ó dìde láyọ̀ àtàláfíà. Orúkọ rere tó ní kálukú yín tẹ́ ẹ ti ní, tẹ́ ẹ ti gbé kalẹ̀ kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ìwọ tó bá létí tá a fi ń gbọ́rọ̀ lọ́nà tó dáa, gbọ́ ọ̀rọ̀ mi dáadáa o. Nínú gbogbo ohun tí mo wá sọ, n ò wá jà f'Alhaji Oríyọmí o. I'm not going to fight for him. Elédùmarè á jà fún wọn. Torí kò sóhun tí mo fẹ́ sọ tí mo fẹ́ fi jà fún wọn tí ọmọ aráyé ò ní sọ pé ó ń gbè lẹ́yìn ẹ̀gbọ́n rẹ̀ ni. Ṣèbó ti sọ pé ìkan nínú àwọn àwòkọ́ṣe òun nìyẹn. Ṣèbó ti sọ pé ẹ̀gbọ́n òun ni. So mi ì ní wá sọ̀rọ̀ lọ bí tí ẹ expect yẹn. But inú mi á dùn tá a bá lè ráwọn tí ó wádìí ọ̀rọ̀ yìí lọ́nà tó tọ́ àti tó yẹ, tí wọ́n fi ìwádìí òtítọ́, tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀, tí wọ́n sì sọ fún wa bí iṣu ṣe kú, bọ́bẹ ṣe bẹ́. Kò bá ti dáa jù. Kò bá ti dáa jù ju wípé oníkálukú kan máa sọ nǹkan tó wù ú, ká máa bà àwọn ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́, ká máa sọ ohun tójú wa ò tó. Èmi ò sọ pé báyìí lórí, báyìí kọ́ lórí. Gẹ́gẹ́ bí ohun tí a sì ti sọ fémi nínú ẹ̀mí, bó bá lóhun tí mo rò pé ó ṣẹlẹ̀ gan àbí tí mo rí kò gba ẹnu mi láti sọ, á fi fún mi láti wá jáde máa wá sọ. Ṣùgbọ́n kọ́lọ́run máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́. Àṣà bàbá wa olórin kan ni. Ẹ mọ̀ pé mi fẹ́ràn orin àwọn àgbàlagbà, orin ayé ìjọ́un. Ó ní ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn. Báyé bá ṣèyàn tán, wọn á tún fìka àbámọ̀ bọnu.
Ayé bẹ bá dagbọ́n, ẹ má ta mí. Ayé bẹ bá dodò, ẹ má má gbé mi lọ. Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́. Á dilé àti ọ̀nà gbogbo wa mú. A ní ṣubú fọ̀tàyọ̀. Màá máa gbà ládùúrà ní gbogbo ìgbà, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ sì mọ̀. Mo ní àrídùnnú làwọn ọmọ wa jẹ́ fún wa. Wọn ò ní di àrísunkún fún wa. Ohun tó ń pa wá láyọ̀, tó ń pa wá lẹ́rìn-ín lórí ọmọ, kò ní pa wá lẹ́kún láṣẹ Èdùmàrè. Ọmọ aráyé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa o. Wọn ò ní fọwọ́ burúkú lé èmi àtẹ̀yin léjìká. Ayé ò dẹ̀ ní fọmọ dá wa lágara. A ní bá láburú olórí burúkú èèyàn, a ní bá wọn tó papọ̀. Ẹni táyé fẹ́ fìyà jẹ, ẹni táyé fẹ́ fara wọn hàn, Elédùmarè ò ní jẹ́ a bá wọn rìnrìn àjò nígbà táyé bá fẹ́ fara hàn wọ́n. Gbogbo ìdílé tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, táburú ṣẹlẹ̀ sí, mo tún gbà ládùúrà kọ́lọ́run ọba kó tù yín nínú. Kọ́lọ́run ọba kó tù yín nínú. Ká má gbúròó aburú lọ́ọ̀dẹ̀ yín mọ́. Àwa tó kù náà, ká má gbúròó aburú lọ́ọ̀dẹ̀ ẹnìkankan. Títí dìgbà tá a bá pàdé, nígbà tí Elédùmarè bá ní ara mi ó balẹ̀, màá lè jáde, màá lè máa ṣètò. Ẹ̀mí ọmọ yín, àbúrò yín, Dr. Mike Ọlá.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.